Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì, ẹ jẹ́ ká gba òmìnira tiwa, torí pé òmìnira ò ní Yorùbá ń fẹ́. Ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún, ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wàkísà. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùmarè, ọba tó tún ṣe láǹfààní fún wa láti tún jọ ríra wa lónìí. Àwọn àyè tá a máa ń sọ pé kí ẹ bá wa buwọ́lù, ẹ bá wa subscribe síbẹ̀, YouTube ní, Facebook ní, Instagram ní, ẹ tẹ̀lé wa lórí YouTube. A wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ tẹ́ tẹ́ bá ti tẹ́ tẹ́lẹ̀, kẹ́ sì wo ibi tí àmì aago wà, kẹ́ bá wa tẹ̀ ńbẹ̀ náà. Eléyìí ni notification bell. Lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ bá wa tẹ̀. Lórí Instagram ńkọ́? A wà lórí gbàgede ìmọ̀_22. Ẹ follow wa ńbẹ̀. Ó yá, ká má bó lọ́lé olóró, ká má sọ lé yadìlé pẹ́. Nǹkan kan ni mo rí lẹ́nu ni mo gbọ́ látọ̀dọ̀ ẹnìkan nínú wa tá a jọ jẹ́ presenter. Yorùbáwùyí lórúkọ obìnrin náà jẹ́. Ohun tí mo gbọ́ yìí, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Ọ̀dọ́ kò yà mí lẹ́nu o, torí pé mo mọ̀ pé tó bá dójú ṣúṣu, fùrọ̀ máa padà là. Kàyéfì ló jẹ́ fún mi o, kàyéfì gan tó yà mí lẹ́nu pé tó àṣírí ń túbọ̀ díẹ̀díẹ̀. Àṣé bí wọ́n ṣe ń da àwa láàmú níbí, àṣèlú landlord Àbújá gan, àṣèlú tí ẹ̀gbọ́n ò safe, àṣèlú tí ẹ̀gbọ́n ò fararọ. Àṣé báwọn àtìláwí bọ́n ṣe ń jí Yorùbá gbé, tí wọ́n ṣe gbogbo ohun tó wù wọ́n, àṣọ ń ṣe bẹ́ẹ̀ náà nílùú àtìláwí náà. Kódà eléyìí ló fà á tó fi jẹ́ pé àwọn aráàlú ẹ̀ gan wọ́n wà lẹ́yìn Yorùbá digbí báyìí, pé bí Yorùbá bá fẹ́ lọ, ẹjọ́ ń lọ, káfí kìlú ìpín pàápàá ni àwọn náà sọ lọ́wọ́ yìí. Kí nìdí? Wọ́n ní bí wọ́n ti ń jí àwọn gbé ni wọ́n bá àwọn aya àwọn náà fipá bá àwọn ìyàwó àwọn sùn nílùú àwọn yẹn ní Katsina, ní ìlú tí ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè, tó jẹ́ landlord Àbújá, ìlú tó ti wá gan. Nígbà tí mo gbọ́ àṣírí yìí, mo ní tó ìyẹn làwa wá ń wí tiwa, àbíbo ló yẹ kí security tún wà jù bí kì í bá ṣọ̀dọ̀ ẹni tá a fọkàn sí wípé òun ni landlord Àbújá? Ṣé àgbàgbé páwọn ará bíi lé wọn kàbàkàbà ní Àbújá di sí inú ẹ̀ sọ yìí? Àwọn National Assembly wa ò tí tó wọlé o, nítorí pé fìrìfìrì tí wọ́n rí nílùú Àbújá. Ìmí ìlà tó gbọ́ yìí o láti Katsina, bọ́n ṣe ń jí wọn gbé ni wọ́n fipá báyàwó wọn lò, ni wọ́n ń gbowó ribiribi lọ́wọ́ wọn, ni wọ́n bá gbógun ta síta o, wípé tó o, ẹ má rò pé bóyá wa náà gbádùn o. Àwọn yẹn náà bá gbógun ta pé ẹ má rò pé à ń gbádùn o, àgbádùn kankan bí o. Ohun tó ń fojú tiwa náà rí kì í ṣe tó rọrùn o. Ṣó yẹ ó rí bẹ́ẹ̀? Ìlú kan ṣo iná la wà tó jẹ́ pé ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀ wà nígbà kan, but all of a sudden lákàndéédé rí i pé kò fararọ mọ́. Ládédé rí i pé eku òkè bí eku mọ́, ẹja òkè bí ẹja, ẹyẹ òkè bí ẹyẹ. Kódà àwọn aláboyún gan, ìtó ń bá lọ ló pọ̀ ju tó ń bi wẹ́rẹ́ lọ. Ìlú kan ṣo tá a wà iná rèé o. Àwọn tó sì ń ṣe olórí lé wa lórí ní tó kan àwọn Ó ní pé káwọn gbàpótí. Àṣírí ńlá leléyìí tó tú, àṣírí ńlá gidi. Eléyìí wá fi hàn mí pé àṣọ tiẹ̀ ti dàrú máwọn gan lójú fúnra wọn, kò yé wọn mọ́. Gbogbo irú àwọn evidences báyìí la need láti submit sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń sọ pé, tàbí la need láti máa fi hàn àwọn tí wọ́n rò pé bóyá ìkan ṣo ni wá wọn, Nigeria is working. Àwọn tí wọ́n rò bẹ́ẹ̀, irú fídíò yìí ló yẹ kí wọ́n máa wò, káwọn náà kàn fi decide lẹ́mìí ara wọn wípé ṣé lóòótọ́ lóòótọ́ ni kinní yẹn ṣe ṣiṣẹ́, ìgbéyàwó tipátipá yẹn, ṣé lóòótọ́ ló ń ṣiṣẹ́, àbí ibi tá a rò pé bóyá ibẹ̀ ni security parí sí, Àbújá ni. Àbújá òun gan sìn aláwọn tí wọ́n jọ jẹ́sàn gbé bẹ́ẹ̀ ti sá lọ. Àwọn tó pèrè àwọn National Assembly, ẹ̀wọ̀n ìgbẹ́ àfẹ́wé oko àwa nǹkan bẹ̀, wọ́n ti sá lọ. Wọ́n láwọn lọ recess 6 weeks. 6 weeks ọ̀hún ò tí ì pé àìrí wọn o. Bí ẹ̀ pé yẹn ò tí ì tó la gbọ́ níta gbọ́ yìí. Arábìnrin kan ló kọ́ jáde, ló kọ́ wá pariwo kó ní kálukú tó máa sọ tó tójú ẹ̀ tó ní Katsina, ìlú number one. Bí gbogbo ayé ò bá secure, èmi rò pé ìlú yẹn ló yẹ kó security wà jù ni. Àṣàwọn àti láwí yóò tẹ̀ wà ní tìjú fẹ́nikẹ́ni. Àwọn Fúlàní agbénipa. Ètò á yà mí lẹ́nu ni pé bí Fúlàní làwọn náà, ìyẹn la máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n kó Fúlàní wọlé sí Nàìjíríà. Ìyẹn la máa fi mọ̀ pé àwọn Fúlàní yẹn lóòótọ́ lóòótọ́ ni wọ́n ready láti fìyà jẹ ọmọ Nàìjíríà tó dáa. Bẹ́ẹ̀ tí gbogbo yẹn ò tiẹ̀ kún àwa, in tó kàn wá ò nílẹ̀ Yorùbá. In tó kàn wá ò ní kí ààbò wà fún àwa Yorùbá. Ohun tó kàn àwa ò ní ká lè rìn, ká mọ̀ rìn, ká sùn, ká fọkàn balẹ̀. Nísìnyí bẹ́ẹ̀ rìn láàrin jù, wàhálà. Bẹ́ẹ̀ jẹun lájẹjù, problem. Bẹ́ẹ̀ wọnú ilé yín tẹ̀ mọ́wọ́, ọ̀ràn. Máa padà fi wálẹ̀ lórí fídíò yẹn. Máa fẹ́ kájọ jókòó, ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kájọ gbọ́ bí obìnrin yẹn ṣe tú gbogbo àṣírí yẹn àti kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ fún àwa ọmọ Yorùbá. Kó má yà wá lẹ́nu. Ẹ̀yin ọmọ Ogun State, lọ́wọ́lọ́wọ́ mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, mo rí ìwé kan kà léni o wípé àwọn Ògèrè àti ibìkan bí pẹ̀lú ni wọ́n ní kí wọ́n má fọkàn balẹ̀ o, àwọn agbébọn láwọn ń bọ̀ ńbẹ̀. Lágbára Ọlọ́run, ẹ gbọ́ fún details yẹn lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́ lọ ṣọ́ wa ju oṣù tuntun lọ, which is oṣù September, September 1st. Màá ṣe fídíò lé lórí lọ́la ní agbára Ọlọ́run Ọba. Ọ̀rí kìnìún lágbọ̀, gbogbo details ẹ̀ ti wà lọ́wọ́ mi. Kódà ẹni tó jẹ́ PPRO ọlọ́pàá Ogun State, ó ti rí lẹ́tà yìí, ó ti sọ̀rọ̀ ń pa ẹ̀. Kí ni wọ́n sọ? Báwo náà ṣe sọ? Gbogbo ẹ̀ lọ́la lágbára Ọlọ́run, ṣáà máa retí pẹ̀lú ògo Ọlọ́run. Màá gbé news yẹn wá fún yín lágbára Ọlọ́run Ọba. Àmọ́ lọ́wọ́ yìí, wọ́n bá ṣe ní ìbò ńkẹ́lẹ́ ni a gbọ́dọ̀ gbọ́ o. Ẹ̀yìn ìlú number one, káwá gbọ́ pé nírú eléyìí tí ń ṣẹlẹ̀, tí ìbá ṣe kó tú síta báyìí, àwọn fẹ́ẹ́ bò ní bòńkẹ́lẹ́ ni. Tí nǹkan yìí bá ti tán, bá ti rí i pé ó ti bọ́ lọ́wọ́ wọn, wọn ò rí solution sí, ṣé bí wọ́n dẹ̀ resign peacefully? Or better still, ẹ kúkú jẹ́ kí kọ́ jókòó pé tó ẹ pé Yorùbá wá, ẹ pé Haúsá wá, ẹ pé Yíbò wá, ẹ pé South South wá. Kíní lóòótọ́ lóòótọ́ ó dà pé kò work mọ́, ẹ jẹ́ àpín bẹ́ẹ̀ ṣe sọ. Wọ́n á sọ bẹ́ẹ̀, solution àdẹ̀ wà lẹ́ẹ̀kan náà. Ẹni bá wá dá dúró, tí Fúlàní bá tún wá lóun wá lórí láyà wá wọ territory ẹ̀ wá, bí Yorùbá bá dá dúró sí, tí Fúlàní wá lórí láyà pé òun wá wọlé Yorùbá wá, ìtútọ́ bá fi pa náà fi pa. Bẹ́ẹ̀ mo sọ, Fúlàní tí wọ́n bá bí kú tó bá wá lórí láyà tó sọ pé òun wá wọlé Yorùbá wá jí Yorùbá gbé o ní country wọn, ìgbà yẹn ló máa wá mọ̀ pé yes, mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ wà lóòótọ́, kì í ṣe mẹ̀mẹ̀ nìkan. But bá ṣiṣẹ́ kọ́mọ lùbọ́ yìí, gbogbo ń tá a gbọ́kànlé ojú àwọn army, àwọn ọlọ́pàá báwọn náà dẹ̀ náà resign díẹ̀díẹ̀ yìí. Àwọn army ò yẹ resign, ọlọ́pàá ní kí ló ṣubú tẹ̀wọ̀n, àwọn náà yẹ resign. Ó rà wá báyìí, ta la wá gbọ́kànlé lẹ́yìn Ọlọ́run? A ò ní security bí kankan lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá. Mo kọ́kọ́ dá mi lójú pé nígbà tó bá dójú ṣùṣù fùrọ̀ àlà, tó bá tó àsìkò lọ́dọ̀ Ọlọ́run, ń tà ń béèrè fún àtò wa lọ́wọ́. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ntóbìnrin yẹn sọ. Ẹ jẹ́ ká gbọ́ full details lẹ́nu ẹ̀ lẹ́yìn ìpolówó ọjà.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ̀kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ̀ fi ń ṣiṣẹ́.
Wọ́n ti ń ṣe, but wọ́n pariwo síta lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé they will just, àwọn bandits yẹn, they will come to the village. Wọ́n wá sọ pé, "Okay o, ah, ọmọbìnrin tó fine lélẹ́yìí o." They will just tell the husband to bring the wife to them. Ohun tí wọ́n ṣe nísìnyí pé wọ́n máa sọ fún ọkọ pé wọ́n wá sí ìlú, àárín ìlú, wọ́n á wo obìnrin tó bá fine, wọ́n wá sọ fún ọkọ ẹ̀ pé mú ìyàwó ẹ̀ wá bá wa. Ìwọ fúnra rẹ̀ ló máa mú ìyàwó ẹ̀ lọ bá wọn at will. Wọ́n á wo ọmọ ẹ̀ tó bá fine tí wọ́n lè gbà sí fún. Àwọn máa sọ fún ẹ pé mú ọmọ ẹ̀ yìí wá bá wa. Ẹ ti ready? +17185020573, WhatsApp call, +17185020573, WhatsApp call. So they will now tell you pé mú ìyàwó ẹ̀, ìwọ ló máa mú ì. Thank you, God bless you, Mr. Deji. Ẹ ti bá mi print ẹ̀sà. God bless you. Onísọkúsọ ní Mr. Solomon ní ẹ. Call me on WhatsApp, please. WhatsApp nìkan, don't call me on.
Mo ń pè yín náà lórí ipò nǹkan tí ẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ sí pé Ọlọ́run á máa gbà wá o, Ọlọ́run á gbà wá. Ẹ̀dẹ̀ kú gbìyànjú, kò ní rẹ̀ yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Torí ẹ̀yin gan ló jẹ́ ká gbọ́ most of this information within my people in Akure, Ondo State, Nigeria now. Nobody is believing that all this thing is real outside Akure. A rò pé Àkúrẹ́ nìkan, Ondo State nìkan, Yorùbá side nìkan, but gbogbo ẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ náà báyìí, Ọlọ́run máa gba gbogbo mo rẹ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, èmi náà gẹ́gẹ́ bí kan lára àwọn voters for Oòduà Nation, wọn pé lágbára Ọlọ́run, a máa délẹ̀ nírí wa láyọ̀.
Àmín Jésù.
Kò dẹ̀ ní rẹ gbogbo wa àtẹ̀yìn náà.
Àmín Jésù.
Ọlọ́run máa fún wa ṣe. Ìgbà tí gbogbo ẹ bá máa wáyé, Ọlọ́run nífẹ̀ẹ́ nìkankan àtẹ̀yìn tẹ̀ wà ní diaspora and we in the Nigeria, Ọlọ́run á gba gbogbo fún wa. A máa gba ẹ̀tọ́ wa.
Àmín sà. Ṣé ká ní sùúrù kí àwọn bandits máa wá bá àwọn ìyàwó wa sùn, káwọn kan wá máa gbé oko fún wọn?
Láyé láyé, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Láyé láyé, láyé láyé, ṣe tit for tat now, ṣe tit for tat.
Ó dà sà.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀.
Ayé ò tán. You say my face is fresh today. No mind me. That yesterday, mo ṣẹ̀ tí ibi iṣẹ́ dé ni, mo ṣẹ̀ tí ibi iṣẹ́ 2-3 days dé ni. So mo kàn sáré ẹ pàṣọ tí mo wọ̀ jù sọ́rùn gan. Ń kó ní Katsina nísìn. Ojú olóko báyìí lá ń kó ní Katsina. Ìwọ ló máa mú ìyàwó ẹ lọ fún wọn. They come to the village.
Ẹ hold on sá o.
Ẹ má bínú, ìyá, ẹnìkan ló pè wọlé tó tún block conversation. Ọmọ ní àlè lajú wa sílẹ̀ sẹ́.
Ó dà sà.
Kí lágbára Ọlọ́run.
Ọmọ wa bá wa sùn.
Àwa náà ń gbìyànjú.
Ó dà sà.
À ń gbìyànjú, àwọn náà ń múra níbi tí àwa náà ayé ẹni tó lè gbàdúrà, ẹni tó lè gbà gbọ́dọ̀ sọ̀rọ̀ jù lórí net, à ń gbàdúrà.
Ó yé mi sà, ó yé mi. Ẹ lè pè mí lẹ́yìn ètò sà. Ẹ ṣeun sà. You said their husband will share the farm 50-50. No, the husband don't share the farm 50-50 any longer. Ó wà lórí Google nsìn. Mo kò fẹ́ sáré já gbogbo yín sí kó káàkú lọ wò níbẹ̀, because you will see that irọ́ pọ̀, irọ́ ó wà ń bẹ̀ nsìn. Copyright ni mò ń bẹ̀rù lọ́wọ́ Facebook àti kíní òní. Copyright ni mò ń bẹ̀rù òní. Just go on Google. Ìwọ tó bá ní oko, wàá gbin oko. Bàbá mi gé Solomon ní káàbọ̀ aláwọ̀ àjà ni mo kí dọ́kàsí yá mi. Wàá gbin oko. Àwọn náà, àwọn tó ní tó jẹ́ ọkùnrin ní Katsina, ní ìlú Buhari lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lẹ́ni ìṣe bá yín sọ̀rọ̀ yìí, àwọn yẹn wọ́n ti di alágbàro. Àwọn náà, please hold on, please, ẹ bá wa hold on. Àwọn yẹn náà ń gbin oko. So àwọn bandit nísìn, Buhari ní bandit ni wọ́n. Àwọn ẹni wọ́n jẹ́ olóko báyìí. Tó bá wá jẹun tí wọ́n yó tán, wọ́n wá wọ inú ìlú, nílùú Buhari gangan gangan. Wọ́n wá mú obìnrin tó fine, wọ́n á ní kọ́kọ́ ẹ̀mú wá bá wọn, àwọn fẹ́ bá sùn. Bàbá máa mú ọmọ ẹ̀ lọ bá wọn, fẹ́ bá sùn. Don't call me on direct call, please. Ẹ sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀, 2 minutes péré sà.
Hello ma.
Yes ma o.
Kí lẹ wá rò pa lè ṣe sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Because bẹ́ẹ̀ mi ṣe rí sínsìn pé nígbà tí àwọn mọ́là àárẹ̀ ìyá màdé wọ́n sì kẹ́.
Àwọn mọ́là kọ́, ìlú Buhari ni o, ìlú Buhari, Katsina, ìlú Buhari, ìlú Buhari gangan gangan ní báyìí.
Buhari gangan, àwọn Fúlàní.
Katsina, Katsina.
Wọ́n wá wọnú ilé, wọ́n wá sọ wípé kán mú ìyàwó wá, kán mú ọmọ wá. Wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe ti Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń wo, àbí wọn gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Ohun tẹ́mi ń sọ fún yín nísìnyí pé tí ó bá ń bá wọn sùn nílùú Buhari bẹ́ẹ̀ yẹn, tí Buhari ò bá ṣe anything, ṣé káwa Yorùbá náà fọwọ́ lẹ́rán kó máa bá wa sùn? Ta ló máa wá jà fáwa if the president cannot fight for his people?
Ni o better ká máa lọ bá ṣe sọ pé à ń lọ yìí o, kọ́lọ́n kó gbà fún wa o.
Tọ àmì máa ṣe mo dúpẹ́. Ká má dúró kó máa wá kó wa lẹ́pọ̀n.
Kọ́ à irọ́ o, ìyẹn ò lè work o, ìyẹn ò lè work o.
Ẹ ti ń bẹ̀rù o, ìyá, ẹ ti ń bẹ̀rù.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ kó ṣe.
Àmì Ọlọ́run. Àmì, ẹ ṣe mà, God bless you.
Àwọn ilẹ̀ Yorùbá kò ní jẹ́ kó ṣẹlẹ̀. Yorùbá Nation.
Now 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 now, Adéwẹ̀mí mú, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ rí i pé àwọn obìnrin wá ń sìn, wọ́n ti bẹ̀rù, wọ́n ti rí tójú tiwọn lọ báyìí, sọ wọn kákú ti ń bẹ̀rù ẹ̀pọ̀n Fúlàní báyìí. Èmi kọ́ ni mo sọ o, àwọn Sheikh Katsina náà sọ o. BBC ló interview wọn o, ó wà online o, ẹ lọ wò ó, ó wà lórí Google o. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ ṣeun o. Ṣé ká dúró ká máa rọ́ wa lẹ́pọ̀n mọ́nú ilé? Hello.
Àwọn káàsán bí o.
Ẹ káàsán sá o.
Ẹ kó ètò náà.
O ṣé ká dúró ká máa rọ́ wa lẹ́pọ̀n o?
Tọ́ ìyá mi, gbogbo bó ṣe ń lọ là ń rí. Bẹ́ẹ̀ tí ẹ sọ, gbogbo ẹ̀ náà la ti ń rí. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀dàlẹ̀ ti pọ̀ jù nínú ọ̀rọ̀ Yorùbá. So tí ò bá tí ì di pé máa ká wọn mọ́lé, in fact, inú mi bá tiẹ̀ dùn ká nípa ọba àwọn ọba wa yẹn náà máa bẹ̀rẹ̀ sí ká mọ́lé náà. Tó yín bẹ́ẹ̀ yẹn sìn.
Ọ̀dà. Ọlọ́run á ṣàánú wa.
Ká ní pé a lè ní sùúrù kọ́ máa ká àwọn.
Ah, ẹ bá jẹ́ ká ní sùúrù o. Even when you read forward, tẹ bá read it further, tẹ bá lọ kà á lórí Google, tẹ bá kà á further, one of the clerics lára àwọn àfáà yẹn, ó ní òun mọ obìnrin kan tó yẹ pé àwọn 40 ni wọ́n bá sùn. Ààyè ò gbà mí, ẹ lọ kà á, ó ní èèyàn 40 ló bá obìnrin yẹn sùn lójú ọkọ ẹ̀.
Iṣẹ́ rí mà, kì í ṣe pé bí áwùjọ mọ́ mi náà ṣe rí, inú mi bàjẹ́ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní sílẹ̀ Yorùbá.
Ikú tó ń kojú gbẹ̀ ni, God bless you.
Nílẹ̀ Yorùbá gọgọgọgọgọ tí àwọn ọba wa dẹ̀ ti ta wá fún àwọn Fúlàní tó tún fi wọ́n joyè ní àwùjọ wa.
Ẹ jọ, please, APC, PDP, call inside o, ẹ jọ o.
Ah, ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká kúkú lọ lọ́tọ̀ọ̀tọ̀. In fact, campaign yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́, a ní láti lọ.
Ó dà sà, torí àwọn tó ń bú Yorùbá wu Yorùbá wu ìbò fẹ́ dà lúrú ni, please.
Ẹ fi àwọn yẹn lẹ̀ jàre.
Ẹ ṣe yẹ ká tún pé tẹ̀lómi, ọ̀rọ̀ kọ́ọ̀lù ti pọ̀ sà, ẹ ṣeun sà. Hello. Oh, ó dẹ̀ tún cut. Kí ló tí nọ́mbà tí wọ́n ń cut báyìí? Mo dẹ̀ ń pick, ó dẹ̀ ń cut. Nọ́mbà yín ń cut o, 4 + 4 4 kìíní kan. So ó ní nísìn, ó ti wà lórí Google, kò fi bò.
Ó dẹ̀ wà lórí BBC. BBC ló interview wọn. Àwọn náà pé BBC pé BBC, ẹ wá gbà wá, ẹ bá wa interview. Ẹ̀dùn pé BBC máa ń bá wọn bu àwọn nǹkan kan tó fi mú BBC gbé síta. BBC fúnra wọn ti gbé síta láàárọ̀ yìí nísìn. Go and Google check àbí Google search ni. Mr Kamol, ọ ẹ máa lọ sókè, ẹ ṣe, ẹ lọ Google search ẹ. Ẹ dára lórí YouTube náà. Ẹni kí ló máa ń pè ẹ ní groups, ẹ bá mi share lórí group yín. Bàbá mi kọ́ ní mo kí yín. Ẹ bá mi share lórí group yín. Ẹ tẹ́wọ́ wà ní YouTube, ẹ bá mi share lórí group. Ẹ ṣàánú mi, ẹ yẹ káwọn èèyàn ríṣẹ́ tí Yorùbá wo yìí ṣe. Ẹ bá gbóhùn sókè, ṣé ká dúró dẹpọn Gàmbàrí ni o.
Ẹ kúrò lẹ́, àǹtí mi, a kú ìsinmi o.
Mo kí yín, màámi o.
Ẹ ra ọmọ gbogbo lé ń kọ́.
Adúpẹ́ ìbíjọkẹ́, mo dúpẹ́, ìyá mi.
Máa ju yín ṣe o, Ọlọ́run á máa fún yín ṣe àbọ̀, Ọlọ́run adájú lórí wa o.
Àmì o, ìyá mi Rúkàyà tí mo rí yín o.
Mo ṣẹ̀jọ́ program sí ni mo rí pé.
Net tí àwọn ọkùnrin lẹ́gà, àwọn ọkùnrin Katsina, even àwọn ṣéwù wọn àtẹ̀ní, àwọn tíbi tó kù parọ́, àwọn ṣéwù wọn sáwọn náà ń parọ́. Ẹ̀hún Musiliu Adébáyọ̀, tó bá yẹ pé irọ́ ni, Ọlọ́run á san mí lẹ́san. Àwọn tó bá yẹ pé lóòótọ́ ni, tó bá fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ilé yẹn láti kọ́kọ́ ṣẹlẹ̀. Kò sí èbú ńlẹ̀ o, Ewudin, kò sí èbú ńlẹ̀ o. Tó bá ti máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pé ká dákẹ́, ilé ló ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Àbútọ́ pé mò ń parọ́ ni, á ṣẹlẹ̀ sí mi, kò jù bẹ́ẹ̀ lọ, kò sí ìjà ńlẹ̀. Ewudin, correct, ó ń gbọ́ ti yín mà. Ṣé ká dúró kó wá máa bá wa sùn?
Àwọn Fúlàní àní gbogbo àwọn yẹn, àwọn ni wọ́n ti gbowó olóṣèlú, wọ́n ti torí àṣàrò tọjọ́ òbí wọn, kọ́lọ́run kó ṣàánú wa. Ọ̀rọ̀ yẹn lèmi àti sísà mi tó wà ní Canada tá a sì jọ sọ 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 láàárọ̀ yìí.
Àtúnṣe ẹ̀fún online o. Mo ṣe ẹ̀fún ọmọ ẹ̀hún, mo kí ló porúkọ rẹ̀, mo ṣe ẹ̀fún online nísìnyí o, mo ṣe ẹ̀ o, ó ní irọ́ ni.
Àwọ̀.
Ẹ ṣe mà.
Fídíò yẹn wọ̀ lọ́wọ́ náà ni mo bẹ̀rẹ̀ sí wo program.
Ẹ ṣe mà. Ẹ̀ka tó gbẹ̀tẹ̀ lórí kọ́ọ̀lù ti pọ̀. À ń retí àwọn Ewudin kí wọ́n pè wọlé. A sọ pé àyè wà fún APC, PDP, Labour Party láti pè wọlé. Àyè wà fún everybody láti pè wọlé. And mi ò hide ibi tó wà. Ewudin, just go online. Tó bá yẹ pé owó tó bá lówó láti ra data, go online, go and Google, go on Google. Ifá tó ń rè ní láyé ń sìn nìyẹn. Google ní Ifá tó ń rè ní láyé. Just lọ sórí Google, Ewudin, kó lọ wò lórí Google. Oh, ẹ̀yin ti rí tẹ́lẹ̀. Ah, Men's Corner, God bless you. So ọmọ Yorùbá, n tó ń bọ̀ nílẹ̀ Yorùbá ní ẹ̀kọ́ lọ́ má yẹ kó wá sílẹ̀ Yorùbá. Wọ́n níbi tí wọ́n ṣe dé. Let's see. We now farm for the bandits. They rape our wives, daughters at will, Katsina elder lament. Mr. Mi ò ní orúkọ yẹn pè dáadáa, but màá spell ẹ̀ fún Ewudin kó lè lọ wò. Mr. Kufi, that's Kurfi, lamented that why the government dialogues with bandits, nobody is talking about the victims. And even bó ṣe ń bá àwọn ìyàwó wọn sùn, ẹ jọ̀ọ́, hold on one second o. Wọ́n ní bó ṣe ń bá àwọn ìyàwó wọn àwọn sùn. Ẹ ló ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on sir, ẹ hold on sir. Wọ́n ní bí wọ́n ṣe ń bá àwọn ìyàwó àwọn sùn, wọ́n ní the government is even dialoguing with them. Government tún fún wọn ní owó. Katsina, ìlú Buhari. Who is the government? Who is the president of Nigeria? Katsina. Wọ́n ní government ń fún wọn lówó bọ́n ṣe ń bá àwọn ìyàwó àwọn sùn, but wọ́n care about the victims. Wọ́n care nípa àwọn tó bá sùn. Wọ́n àpọ́n ní wọ́n bá woman kan sùn, àwọn 40, 40, 40, not 14 o, 40. Ẹgbọ́n sókè, bàbá mi ò ní dààmú. Ewudin.
Ẹ káàsán àbí ẹ káàlẹ̀ o níbi tí England níbi tí mo ṣe jẹ́ láti kí n tó sọ̀rọ̀ lórí topic tẹ̀sán yẹn lọ, ṣe bá ṣe àwa Yorùbá ẹ̀ mọ̀ ní tẹ́lẹ̀ o, ẹ̀ tó message sọ̀rọ̀ due to nǹkan tí mo message àwọn èèyàn tí mo ní kéèyàn má bend opinion ẹ̀. Ẹ̀yin gangan fúnra ara yín tẹ̀ ń ṣe program, ẹ̀ ti ń bù mí ẹlẹ́wọ̀n lára àwọn ọmọ kìíní Gàmbàrí àbí Ìgbò kan tó ń lọ pera wọn ní Yorùbá. Èmi Àwórì to the core lèmi, ọmọ Èkó ni mí o. Kò tí ì ju 2 weeks ago tí mo dé láti Èkó. Ṣe rí nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Èkó, yóò lè fi wé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn non confirmed area yẹn. Ṣé ń gbọ́?
Àwa pẹ̀lú yín sà.
Ṣé ń gbọ́ mi nì?
Àwa pẹ̀lú yín sà.
Yeah, nǹkan tí mò ń sọ, tẹ́ bá ń ṣe program mi, ṣe mọ́ ipa ẹlòmíì á kọ́ nǹkan mi, àwọn míì ò ní kọ́ nǹkan dáadáa, àwọn míì á kọ́ padà pé program yìí yẹn gangan lè máa focus lórí. I'm a Yorùbá to the core, Àwórì, Àwóríans to be precise. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Nǹkan tó ṣẹlẹ̀ nínú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, anything can happen. Táwọn èèyàn, àwọn political opponent, wọ́n lè ṣe. Even Hausa wà lára PDP, Hausa wà ní APC, láti fi bọ́ máa propagate against another party or any sitting government in power. Wọ́n á dẹ̀ gbé sórí YouTube. Àṣà gbogbo program tó ń ṣẹlẹ̀ ní gbogbo orí àwọn.
Bàbá mi, a ní time púpọ̀. Nǹkan tẹ́ ẹ sọ ti yé mi. Ẹ ní nǹkan tẹ́ ẹ sọ ṣe rí, ẹ jẹ́ kí n fún yín lẹ́sìn kó tó mi fẹ́ kọ̀ tí nǹkan tẹ́ ẹ sọ tó bá ní à nǹkan tí tó ṣe tí tó ń ṣẹlẹ̀ yìí o, bẹ́ẹ̀ ṣe explain yìí, bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe kọ́ ẹ ní propaganda ni. Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Láti bẹ̀rẹ̀.
Ẹ ní sùúrù sà. Ẹ ní ẹ mọ̀ pé mi ò bú yín. When you say ẹni Yorùbá ní, fine, you are a Yorùbá man, I agree with you. Ẹni propaganda ni. Tẹ́ bá ní ẹni sùúrù.
Family from Italy, Saleko, ṣe ń gbọ́?
Sir, ẹni propaganda ni. When you are saying propaganda nìkan tá à ń sọ, definitely Ẹni ìṣe propaganda lọ́wọ́ kọ́tà ẹ̀kọ́ ẹ ló might, ẹ ló might, sir.
Propaganda from other.
Bọ̀dá mi, ẹ ló might. Ẹni it is lẹ́lò ẹ ló it might.
Ó lè jẹ́ typing error if it's what.
Ẹ mọ̀ pé mi ò lọ sí school.
Typing error, but I will go there again to rephrase it. Ṣé ti gbọ́ mi?
All right, no problem. Bàbá mi Ewudi náà pè wọlé yẹn o. Bẹ́ẹ̀ tẹ́ bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa confirm nǹkan tó máa pè ní propaganda, sir.
Ó ṣe Ibo kò dẹ́ ṣe Gàmbàrí.
Ó dáa o, we love you o. A nífẹ̀ẹ́ yín sir, we love you o. A nífẹ̀ẹ́ èmi Yorùbá we personally, mo nífẹ̀ẹ́ yín for calling. One love, my brother. Mr. Ewudi náà pè wọlé yẹn. Ṣe when people say tó bá sọ nǹkan tó bá ní propaganda nìkan, ó máa ń kan mí lára bí ẹni pé I will never come here láti wá fún yín anything propaganda. I am not supporting APC, I am not supporting PDP, I am for Yoruba nation. But àwọn nǹkan tó lè sọ tí mo máa sọ fún yín pé ẹ ní láti go for Yorùbá nation ni mo máa gbé wá fún yín. Eléyìí sì interview ni, BBC ló interview wọn and it's on net everywhere. Àwọn tó èèyàn kan lálá ní ìdí ẹni jẹ́ kí n sọ̀rọ̀ lórí show yìí mọ́. Èèyàn kan, everybody tó ṣà ń pè wọlé. Hello. So even wọ́n ní bí wọ́n ṣe ń bá ìyàwó àwọn sùn, gọ́ọ̀mẹ̀ntì sì tún dialogue pẹ̀lú wọn, gọ́ọ̀mẹ̀ntì tún fún wọn ní owó. Ṣé owó ẹṣẹ́ ẹ̀dọ́ wa dáadáa náà fún wọn ní àbówó kíni? Wòlíì, mo dúpẹ́, ẹ ṣé, God bless, ọwọ́ yẹn máa lọ sókè. Àbí owó kíni wọ́n ń fún wọn? Gọ́ọ̀mẹ̀ntì fún wọn lówó and the men, àwọn tó jẹ́ ọkọ wọ́n wá lọ sóko, àwọn ni wọ́n lọ ń ro oko fún àwọn bandits láti jẹun dáadáa. Wọ́n á jẹun, wọ́n á yó, wọ́n á ní kìmí dáadáa kí wọ́n lè bá kí àwọn ìyàwó wọn, kó lè bá kí wọ́n kùkùkì. Are we to wait for this to happen in ilẹ̀ Yorùbá ká tó sọ̀rọ̀? Mr. Ewudin, my love, ah, ṣíyàwó yóò ní wá náà mi báyìí for calling you my love. Hello sister mi ò ṣe ká dúkọ́ máa wá jọ̀ wá lẹ́pọ̀n o.
Rárá, kò jọ mà, kò jọ ti sún wa. Yorùbá nation now now.
So ẹ̀yin náà bẹ̀rù.
Yorùbá
Mo dẹ̀ rí mo rí picture yín, ẹ kí dáadáa.
Ah, irọ́ níbo? Yorùbá nation now now, mo ń polongo ẹ̀ everywhere. Mi ò sá, don't fear them. Everywhere mo ń polongo Yorùbá nation, Yorùbá wuyì. Ẹ wò, orí yín wà ń bẹ, ìyá mi, á ṣe é ṣe fún wa. Orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run á gbà fún wa nírọ̀rùn.
Àmín o, àmín o. Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ kú ètò, ẹ kú ètò, ìyá mi, mo gbádùn yín o.
Ẹ ṣé mà. Àmín, ẹ ṣé, God bless you ma, mo dúpẹ́ mà.
Yeah, amen.
Ṣe rí nísìnyí, àrà àwọn PDP, àwọn APC, àwọn Labour Party, àárín wọn kàn pè wọlé sí láti wá convince wa. We need you guys to call in kẹ wá convince wa. Aláì mo yẹ pẹsímẹ pẹ̀lú YouTube mi yìí. Ah, Ọlọ́run ọba, please, ẹ a wà nínú ọlọ́mọ ẹ̀ka ewu. Ojoojúmọ́ tí má gbàyà mi máa ń já because àwọn Igbo ń bá wa pò, àwọn Haúsá ń bá wa pò, àwọn Gàmbàrí bá wa pò, àwọn Yorùbá, Yorùbá, Yorùbá APC, Yorùbá PDP, Yorùbá whatever, a tún bára wa jà. So tẹ́mi ṣe ń sọ nísìnyí pé what do we do? What do we do? And àwọn tí wọ́n mọ ìwé kà, tí wọ́n kàwé, tí wọ́n yẹ kó máa kọ kíní sókè, gbogbo àwọn olówó, àwọn big big men nílẹ̀ Yorùbá tó yẹ kó wọ́n bá wa kọ lẹ́tà sókè, wọ́n dá gbogbo ẹ̀dá bàbá Akíntóyè. Wọ́n ní kí bàbá Akíntóyè nìkan máa dàrú. Àwọn tó lóògùn, tó lóògùn téèyàn lè fi ṣẹ́gun, tí ò ní lani lóògùn lásìkò tó gun bá dé.
Mi ò blame wọn púpọ̀. Àwọn náà ń tọ́jú ẹ̀ nípa ẹ̀ kọ́ má lọ fi kọjú sáwọn. Now, ṣé ó dìgbà tó bá wá ń kó ẹ̀pọ̀n wá bá wa nínú ilé, and they have the audacity láti ṣe pé ìwọ tó jẹ́ ọkọ ló máa mú ìyàwó ẹ̀ lọ bá wọn o? They just come into the village, into the villages, because village kankan, village ẹ̀yọ kankan. They come into the villages, they select. Please call me. Don't call me on direct call, call me on kini. They select ẹni tí wọ́n fẹ́, bóyá ọmú níyàwó tiẹ̀ ní àbí fùrọ̀ ló ní, ó máa select ẹni tí wọ́n fẹ́ ni, ọkọ ẹ̀ ló máa mú lọ fún wọn. And even the daughters, àwọn ṣé wọn ní àti àwọn ọmọ àwọn náà, kì í ṣe pé ìyàwó nìkan, àtàwọn ọmọ wọn náà. Hello sir, pápápá o.
Ẹ má bínú pé mo tún pè lẹ́lẹ́kejì.
No.
Máa follow people mi gan, ṣe understand?
Yes, sir.
But little ni máa kàn lè fẹ́ kàn ní fẹ́ àmì type.
My brother, ẹ má bother ara yín. Please don't bother yourself. I love you. Don't bother yourself.
Máa ń dùn mí tó ẹ̀mí type máa ń wò.
Ẹ má bínú, ẹ má bínú. Okay, you can do this. Okay, ẹ mọ̀ nǹkan tí a máa ṣe. Comment yín yẹn, gbọ́wọ́ lé, ó máa kọ edit. Tó bá ti kọ edit, ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ kọ síbẹ̀.
But ẹ wọ́n ní nǹkan lórí nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn, nǹkan táwọn èèyàn sọ àti nǹkan tẹ̀yìn náà ń sọ, any politician gan tó jẹ́ PDP, APC àbí àwọn other people now from the other party, ò ní fún wọn courage pé láti fẹ́ pè wọlé because wọ́n máa bú wọn bẹ̀.
Wọn kọ́ pò wọlé, kọ́ pò mí ní kọ́ bú ẹ pé mo ń bẹ̀bẹ̀ náà pé kọ́ máa bù yín.
Ẹ mo
Ẹ wo ẹnìkan sin Adésànyà, ó ní Yorùbá will come to Nigeria. Tí má ní kí fún lẹ́sìn nísìn, máa bí pé if I come to Nigeria, máa tó dé tó wá láti America ń jọ wò.
Bá Nàìjíríà, èèyàn kan máa dì mí mú ni mo ṣe dé ní kò sí lọ kíní kan yé kíní kan.
If you say make I come to Nigeria, Aborode, Dr. Aborode came to Nigeria, ọmọ Ọ̀yọ́ State ni. Òkú ẹ̀, Nàìjíríà ni wọ́n sin sí, Amẹ́ríkà ló ti lọ sí Nàìjíríà. Mr. Kí ló kọ́ tó pa ní kíní jọ̀wọ́ yìí sí hòtẹ́ẹ̀lì àti wọ́n pa ní Ọ̀yọ́ State, àbí wọ́n ti pa hòtẹ́ẹ̀lì àti wọ́n jẹ̀jẹ̀ pa yẹn. He is from America here. He came to Nigeria. Sàárè ẹ̀ wà Nigeria mbẹ̀. He is a citizen of America. Another man, gbogbo wọn lórí post Yorùbá wí page mi, Mr. Adesanya, another one níjẹta wọ́n tún pa òun náà, níjẹrin wọ́n tún pa òun náà from America. You want me to come to Nigeria? Mi tí ìlọtí mo fẹ́ kú. So Mr. Adesanya, okay, not you, Mr. Adesanya, who? Mo rí ẹni tó ní come to Nigeria. Please help me write that name out. Ẹni tó ní come to Nigeria, please help me write his or her name out. Kábí ṣe program díẹ̀. Gbẹ̀ngà, okay, Mr. Gbẹ̀ngà Owólabí, God bless you. Wọ́n ti ń dẹ́ tó sọ pé come back to Nigeria, Yorùbá will come to Nigeria, wọ́n ti ń dẹ́ lóhùn. Mr. Gbẹ̀ngà Owólabí came to Nigeria. Wọ́n pa bẹ́ẹ̀rì ẹ̀, Nàìjíríà ló wà. Ọmọ tí wọ́n Ọ̀wọ̀ massacre, ọmọ kan, ọmọ, thank you, Mr. Owólabí Ògbómọ̀ṣọ́, God bless you. Ọmọ tí wọ́n Ọ̀wọ̀ massacre, ọmọ ọdún 9, ọmọ Amẹ́ríkà mi bíi, ó tẹ̀lé grandma lọ sí church lọ́wọ́, wọ́n pa. Why you saying Yorùbá will come to Nigeria? What is okay? Sama, kí ló orúkọ ẹ̀? Samoyi àbí kí ló pè é? Mo orúkọ ẹ̀ ń sìn Samoyi àbí kí ló pe orúkọ ẹ̀? Oh, bàbá Sàmáńjẹ nìyà òyìn ò gbádùn. Please, mi tètè sọ pé òun ni Sàmáńjẹ, òun ni ṣé ìwọ̀n agbádùn ni. Mi ní block ẹ̀, mo sọ pé mi ní block ẹ̀. Tí n bá ti wà lórí show báyìí, ó gbọ́dọ̀ wá wo show mi ni, wọn ò bí kú, ó máa wá wo show mi. But torí pé ó ní personal hatred, kí pé nǹkan tí mò ń sọ kò yẹ pé kò mọ́ lóòótọ́, ó mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Ṣàmáyé mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Personal hatred. Yàrá mi Bọ́lájí, ṣùgbọ́n wọ́n ti ń bẹ wí lórí YouTube o. Wọ́n ní kó wá gbé mi wá sí Nàìjíríà tó bá bí ẹ kú. Àwọn èèyàn tí wọ́n fẹ́ kí Yorùbá will come to Nigeria, wọ́n ti ní kó wá gbé mi. Ẹ please don't fight Sàmáyé, ẹ fi sílẹ̀, ẹ fi Sàmáyé sílẹ̀ láti wá distraction làwọn wà fún. Please leave Sàmáyé. So ká máa bá ètò bọ̀. So náà wọ́n ní ààrẹ tó ní ká ní sùúrù, àmì tẹ̀lé ká ní sùúrù díẹ̀, kó máa wá bá wa sùn díẹ̀díẹ̀ náà. Mo tún fẹ́ wò lọ síwájú ni o. Bashir Kafri, an elder and member of the Security Assurance Program For the communities of Katsina narrated the ordeal in an interview with BBC Hausa. You will see a village will be attacked and married women will be kidnapped or they will be gathered in one place and be raped by these bandits, Mr. Kafur said. Now there are even villages that the bandits will call the head of the household and ask him to bring his wife. And ask him, let me read that again. Only now there are even villages that the bandits will call the head of the household. Olórí ẹbí náà máa pè. Kì í pé olórí ẹbí ilé náà máa pè pé ẹ mú àwọn ìyàwó yín, àwọn ìyàwó ilé tó bá sọmọ gan, tó níwájú tó lẹ́yìn, ẹ kó wọn wá. And ask him to bring his wife or daughter for one week to be with them. Wọn ò ní báyàwó ẹ̀ sùn, kí wọ́n dìde kí wọ́n lọ o. You will take your wife and your daughter to them. Á lọ lo ọ̀sẹ̀ kan ní turn by turn. Tí ìyá bá lọ ọ̀sẹ̀ kan, láti síyàwó tó bá lo ọ̀sẹ̀ kan, tó bá dé, wọ́n wá béèrè ọmọ. Ọmọ náà tún lọ lo ọ̀sẹ̀ kan. Tọmọ bá tún dé, wọ́n tún wá mú ìyá. And he said lójú 40, ó bá ìsọkúsọ kí wọ́n dá pọ́nrán 40 jọ fún obìnrin ẹyọ kan lójú ọkọ ẹ̀, pọ́nrán 40. Ok, Yínká TNT tí ká má wàá fẹnu bò mọ́, kí wọ́n dá okó 40 jọ fún obìnrin ẹyọ kan lójú ọkọ ẹ̀. Ẹ dákun, kí ni ọkọ yẹn kù tó máa dé bá? Ilé ò ti bàjẹ́? Ṣé wọ́n ti balẹ̀ ọba jẹ́? Wọn ò tí fàlù yẹn ya. Kódà jáàsì tí wọ́n tó jẹ́ imported, tó máa fi igi 40 lù lẹ́ẹ̀kan náà, á fàyà. Yorùbá, ọmọ Yorùbá, are we to wait for this to happen nílẹ̀ Yorùbá? If this is happening in Katsina and Buhari is not saying anything, tó bá happen nílẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá yẹ Buhari máa ṣe? God bless you, sir. Ta ló ń rẹ́ Rasaki onísọkúsọ ní pẹ̀lẹ́ rí tẹ̀rín yẹn? Tèmi tọ́pẹ́ onísọkúsọ ní. No, ẹ jẹ́ ká jọ rò ó, ẹ jẹ́ ká jọ rò ó. Kí wọ́n dá pọ́nrọ́ 40 jọ fóbìnrin ẹyọ kan lẹ́ẹ̀kan náà, kọ́kọ́ ẹ wá dúró kó máa wò, ṣọ́kọ́ wọn máa sunkún ni àbó wọn máa rẹ́rìn lọ́wọ́ ọ̀bọ̀n? Ok, ṣe pé marriage yẹn ti dàrú after tí èèyàn 40 bá obìnrin sùn lójú ọkọ ẹ̀? 40 ló pe òṣèwù ló sọ, mi kọ́ ni mo sọ o, Ṣéwù Katsina ló sọ o. Tó bá wá délé, tí ọkọ ẹ̀ máa gbómi kaná, a máa fi máa jó ìdí ni, àbí ọkọ ẹ̀ lọ ra rọ́ọ̀bù, a máa fi wọ́ ìdí ẹ̀? Ọmọ Yorùbá, are we to wait for that to happen nílẹ̀ Yorùbá? Àwọn Ṣéwù Katsina ìlú Buhari ni wọ́n pariwo síta ẹ̀ pé wọ́n ń dá pọ́nrán 40 jọ, okó 40, ká má fẹ́ wọ́n bẹnu, okó 40 fún obìnrin ẹyọ kan lójú ọkọ ẹ̀. You said Hausa like pọ́nrán. Kò sóbìnrin tí ò like pọ́nrán bẹ́ẹ̀. Ṣé bí pọ́nrán 40 wà ní ṣẹ́ṣẹ́ ò ní kẹ̀, ìtàn ò ní ya. You say Yorùbá they like Hausa like pọ́nrán. Ṣé bí pọ́nrán 40 ni? 40, wọn ò tún wá ṣe bò lójú ọkọ, and they will keep ìyàwó for one week. Wàhálà àṣàpọ̀ wo á dá fún yín, àṣà pálapàla. Ọlọ́run má jẹ́ yá mi wíkà wàhálà. Ọlọ́run má jẹ́ ni o, Ọlọ́run má jẹ́ ni o, Ọlọ́run má jẹ́ ni. Kó ká má di ayẹ́kẹ́tẹ́ o, kí tó má kẹ́ o. Mi ò wá náà yẹ́jà. God bless you. Kí tán má kẹ̀ la wà yìí, ẹ bá wa bí àwọn bàbá wa kan jọ. Èmi ń bẹ̀bẹ̀ ní kí tán má kẹ̀ la wà àti wà ogun, kí tán má kẹ̀ la wà yìí, ogun kí tán má fàyà la wà yìí. Ẹ bá wa bẹ̀ àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá kí wọ́n dìde. Wàláì wàláì, gbogbo yín wá ń sá, ilẹ̀ ń sá fún ṣe fẹ́ wọ́n rò bóyá ẹ lè Yorùbá wuyì nìkan lẹ lè bú. Pọ́nrán 40 náà ń dájọ́ fún yàn nísìn, and worst part ni pé they will do it lójú ọkọ. They will do it ní ojú ọkọ.
Báwo lọkọ àtìyàwó yìí fẹ́ fẹ́ra wọn padà? How do you expect kí ọkọ àtìyàwó yẹn kí wọ́n fẹ́ra wọn padà? Katsina ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn cleric, àwọn àáfà, àwọn ṣéwù ní Katsina. Ẹ ṣéwù ní mí, alágẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ìyàwó mi, ẹlòmíì gan-an ṣéwù mi. Ọkùnrin tó bá ti bàlágà, ọmọ tó ti bàlágà kò lè kíyàwó ẹ̀. Ṣé pàtó bá wá dé tó bá kó ẹ̀pọ̀n 40 kalẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní rọ fún ìyàwó ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn gbùgbùgbùgbù fún ìyàwó, àwọn èèyàn kíyàn náà níbẹ̀ ni wọ́n lò tọ́. Ṣé yẹn ni ká dúró tì? Ṣé yẹn ni ká dúró dè? Ọmọ Yorùbá, gbogbo àwọn tó pè wọlé ń ṣe àti ẹ̀ tí ẹ̀ tó sọ tó ti advice ká tiẹ̀ dúró, ká tiẹ̀ gbá díẹ̀. I know people will still come say irọ́ ni, irọ́ pọ̀, ó parọ́ kú. Go on Google. Tẹ́bá tẹ́ni tó sọ pé irọ́ ni, please just ẹ bá mi kọ́ bẹ́ẹ̀ pé go on Google, go and Google search ìyẹn tó bá ní data o. 40 o, gbòòlà 40 lẹ́ẹ̀kan náà, báwo lèèyàn ṣe fẹ́ survive ẹ̀? Ìrònú ló máa padà pa obìnrin yẹn, because báwo ló ṣe fẹ́ rìn láàrin èrò? Tó bá rìn lọ, gbogbo tó máa wà lórí ọkàn ẹ̀ ni pé ọ̀rọ̀ mi làwọn èèyàn ń sọ, àwọn èèyàn ń wò mí. Ìrònú yẹn ló máa padà pa obìnrin ọ̀hún. Ìlú Buhari lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ báyìí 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 lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Ìlú Buhari ni wàá mú ìyàwó ẹ̀ wá, á lu ọ̀sẹ̀ kan lọ́dọ̀ wọn. And wọ́n ní our men now farm for them. Oh, mi mo fẹ́ wo kíní yẹn ṣẹ́ rí, mi fẹ́ gba copyright ni. You can just go on Google and search it. Mi fẹ́ gba copyright. Go on Google and search it. Wọ́n ní àwọn táwọn jẹ́ ọkùnrin, àwọn làwọn máa dá oko tí wọ́n máa jẹ kíkùn wọn lè bá a lé dáadáa. Tọ́ba wá yó tó tí kùn wọ́n ṣe táǹkù ẹ̀ pé wọ́n ní tí inú bá le lóko máa ń le. Ìwà tí ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àti dé ojú truth, ojú òótọ́ ọ̀rọ̀ la dé nísìnyí. A ní fọwọ́ bu ẹnu fún anything. Wọ́n ní tínú bá le lóko máa ń le. Tí àwọn ọkọ bá lọ gbé nǹkan ọ̀gbìn fún wọn tán, tí wọ́n jẹun tán yó, tínú wọn le, oko wọn wá le, wọn ò ní ibòmí tí oko yẹn bọ̀. Ọmọ wa pe oníkálukú pé múyàwó rẹ̀ wá. Ẹ má pa mí lẹ́rìn, Fọlá gbọ́lá 40 pọ̀. Ọmọ wa pe àwọn ọkùnrin pé ó yá, wọ́n wò èyí tó da, tó ní àyà, tó ní ìdí, tó bá yẹ pé pẹlẹbẹ náà dẹ̀ náà fẹ́. Pẹlẹbẹ láìkó obìnrin tóbi, ẹlòmíì obìnrin tó ṣe pẹlẹbẹ ló máa fẹ́. Wọ́n wá kí àwọn ìyàwó wọn mọ́lẹ̀, wọ́n wá bá wọn sùn. Research, you can't survive it. Èèyàn 40 máa dóyàn, èèyàn 40. Ìlú Buhari, Katsina ló ti ń ṣẹlẹ̀. BBC ló interview wọn. Go and Google search it. Mi fẹ́ copyright ni, mo ti show yín ní paper tó kọ. I will have play it, I will have played it from BBC. BBC Hausa, wọ́n subtitle. I will have played it for you, but mi fẹ́ copyright lórí page mi. Ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kí àwọn olórí Yorùbá, àwọn àgbàgbà Yorùbá, àwọn olówó Nàìjíríà, àwọn olówó Yorùbá, because I am not talking about Nigeria now, I am talking about my tribe. Either you are PDP, you are APC, you are Yorùbá Nation, you are Labour Party, if you are Yorùbá, láti sọ Yorùbá lẹ́nu, whatever tó lè jẹ́, ẹ jẹ́ kó yé wọn. Ẹ bá mi share fídíò yìí dé gbogbo platform yín, lórí YouTube, lórí Facebook. Ẹ bá mi share. Ẹ jẹ́ kó yé wọn pé wọ́n ń dá pọ́nrọ́ jọ fún wọn nílẹ̀ Katsina nísinsìnyí báyìí báyìí báyìí. And Buhari ò sọ anything. Wọ́n ní Buhari tún sanwó fún wọn. Wọ́n ní the government is busy negotiating with them. Wọ́n negotiate fún wọn pẹ̀lú wọn, wọ́n tún fún wọn lówó. Àwọn kan ń roko, àwọn ìyàwó ń gba pọ́nrọ́, ìjọba tí wọ́n á fún wọn lówó. Kò yé mi mọ́. Ẹ mọ̀ pé ó ní nǹkan tó pé nǹkan ìgbà mi kò kí ń yèèyàn. YouTube, kí ni wọ́n ṣe? Kò sí thumb up ni. Ẹ fún mi thumb up. Facebook náà, ẹ fún mi, ẹ bá mi tẹ love like button. Ẹ kàn ń wò mí, ẹ máa wò mí, ẹ máa wò mí. Gẹ́gẹ́ bí ìyá mi kan ṣe sọ, ó ní Yorùbá wí tí bá ti ń wò, ẹ bá mi lè type anything. Ẹ máa wò mí, ẹ tẹ love like button fún mi lórí YouTube, lórí Facebook, YouTube. Ẹ bá mi tẹ thumb up. Mo mọ̀ pé most ẹ̀yin ìyá àgbà lórí YouTube, mo mọ̀ pé ẹ ò tẹlifíṣàn lẹ fi ń wò mí. Ẹ mú fóònù yẹn, type Yorùbá Wuyì lọ́wọ́ kan, ẹ kàn tẹ thumb up. Ẹ ṣe àyọ̀ tí ń bá mi tẹ̀. Tó bá ti tẹ thumb up, kí ni ìyá á rìn, àwọn èèyàn á dẹ̀ rí mi. Olórí Fọlá yìí say seriously, go on Google. BBC Hausa just interview àwọn cleric, àwọn olórí ìjọ, àwọn ṣéwù ṣéwù, àwọn náà pé náà kéèsì pé kí BBC wá gba àwọn, pé Buhari is not doing anything, and ìlú Buhari ni.
and wait kó máa dá àwọn ìlú wọn 40 èèyàn kọ̀ọ̀kan. And ọkọ náà máa ní kó mú ìyàwó ẹ̀ wá. Kí ni ẹ̀ irritate mi? Odò àti dé ẹ̀ka àbọ̀ ìwọ̀n lọ tún ṣòyí wò ni. Kí ni ìyẹn irritate mi? Ọkọ náà máa ní kó lọ mú ìyàwó ẹ̀ wá fún àwọn fẹ́ bá sùn. They come, they select. Láì ṣe àgbàdo. They come, they select tí wọ́n fẹ́, and they will tell the ọkọ, mú eléyìí wá. Ọ̀sẹ̀ kan ló máa lò. After ọ̀sẹ̀ kan, they come again, they ask for the ọmọ. Dayọ̀ Àbídàpọ̀ ni mo kí yín. Wọ́n jẹ́jọ́ ọmọ àtìyá. Ẹ bá mi pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ilẹ̀ Yorùbá, ẹ bá mi share fídíò yìí fún wọn. Tí wọn bá mọ̀, kán lọ Google search ẹ o. Ohun tó ń ṣẹlẹ̀ ní Katsina lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. And after táwọn ọkùnrin bá gbin ẹ̀ tán bá gbin oko tán, tán bá àwọn ìyàwó wọn sùn, the government is negotiating with them láti fún wọn lówó. Owó kíni? Ibi tí wọ́n ti negotiate fún wọn yẹn, tí wọ́n ti ń gbé owó fún wọn yẹn, wọn àwọn Nàìjíríà army ò sí mọ́. Ṣé Nàìjíríà army kò sí mọ́ níbi tí wọ́n ti negotiate owó pẹ̀lú wọn yẹn? Nàìjíríà army ò ní ṣe nǹkan fún wọn. Na wíwì àwa ara wa ríra wa o, àwa ara wa ríra wa, ológin ní rọ̀mẹ́kùn, àwa ara wa ríra, àwọn ara wọn ríra wọn. Àwọn bandits náà dẹ̀ ti sọ, wọ́n ló ní táwọn àti gọ́ọ̀mẹ̀ntì jọ negotiate, àfi táwọn bá gba nǹkan yẹn. Kí ló jẹ́ negotiate? Ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Nàìjíríà jọ negotiate. Àwọn Haúsá, Haúsá Fúlàní, before we become Yorùbá Fúlàní. Ẹ bá mi share fídíò yìí fún àwọn àgbàlẹ̀ Yorùbá. Wọ́n tó bá mọ ọba, tó mọ ìdè, tó mọ politician àdúgbò yín, share fún wọn. Tó bá ní rọ́ ló pa ní kán lọ sórí Google, kan lọ wò ó. God bless you. Àtúnṣe wa kú o, ìní sọ jù báyìí lọ. Ẹ ṣé o. Ẹ tẹ́ bá ti subscribe to YouTube mi, ẹ bá mi subscribe.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
fẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti.
Ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.